Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Seriously, tẹ bá ń follow èèyàn, ṣé bí kò kó iye yín lọ ni? Ẹ́ ó kàn believe pé kò gbé ọ̀rọ̀ wá kí àwọn èèyàn dẹ̀ sọ pé ke o, àwọn òmùgọ̀ bíi tiẹ̀ àbí àwọn òpònú bíi tiẹ̀ tó ń follow Gistlover, gbogbo wa la ponú lórí social media yìí ni. Ó ní o fọkùnrin, ó wá tọrọ ẹ nílé family ẹ, àbí táwa wá sọ pé kò rí bẹ́ẹ̀, jẹ́ ká wá gbà pò rí bẹ́ẹ̀. Ọkùnrin wa ní pé kó wá ṣe DNA test lórí ọmọ tó claim pé o bí fún. Ṣebí wọ́n ṣáà ló bímọ, wọn ò ṣáà pààrọ̀ ọmọ lọ́sibítù. Tábà sọ pé wọ́n pààrọ̀ àwọn ọmọ ẹ̀, ó wá sọ pé rárá, mi ò ṣe DNA, ṣùgbọ́n máa counter sue ẹ̀, kó wá máa sanwó ọmọ. Kóòtù wo ló fẹ́ báyìí dá ẹnugun? Ẹ tí ì jẹ́wọ́ nǹkan tó sì mú yín drag Lizzy Anjorin. Ẹ tí ì jẹ́wọ́. Ọlọ́run á dẹ̀ bá ti yín jẹ́. Ọlọ́run tó ń bá ti yín jẹ́ yẹn ní kọ̀kọ̀ tẹ wá rẹ́rìn-ín gbangba yẹn, á sì wọ́n máa bá ti yín jẹ́ kanlẹ̀, torí títí ń bàjẹ́ ń kọ̀kọ̀. Títí yín ò bá bàjẹ́ ń kọ̀kọ̀, ẹ ní máa wá social media validation káwọn eléyìí sọ pé inú yín dùn. Tí yín bàjẹ́ ń kọ̀kọ̀, gbogbo ẹni tí inú ẹ̀ dùn wá social media validation, torí ó ti already láyọ̀ tẹ́lẹ̀. Now, Jọkẹ́ Àdìgún ní why Lateef do naming for ẹnu show den? Ìbéèrè tó máa béèrè yìí, òun ló dífá fún Mohbad náà nígbà tó ṣèkó mọ́. Ẹ̀yin obìnrin náà lẹ máa bira yín. Jọkẹ́, you ask yourself, ask yourself, say why your gender gbé ọmọ ọba fún Ọ̀ṣun? Ask yourself, ask your gender pé kí ló ti gender yìí gbé ọmọ àlè fún ọkùnrin ọlọ́kùnrin, pé òun ló lọ́mọ, débi pé ọkùnrin yẹn náwó, ó nára, ó ṣèkómọ. After tó ṣèkómọ tán ní challenges bá wọn ní kò sówó mọ́, torí nílẹ̀ Yorùbá, tọkùnrin bá ti ń sàbálẹ̀ ẹ̀yìn ẹlẹ́yin, nǹkan máa ń padà sẹ́yìn fún wọn ni. So you should don't ask Daddy Florida because he's a man. Tó bá bóbìnrin sùn, tó bá lòun lóyún, tó bá accept ẹ̀ pókè kó máa tọ́jú ẹ̀ pẹ̀lú oyún, ṣé fault wọn ni? Then ká kúkú acknowledge àwọn ọkùnrin tó máa ń fún yín lóyún tó kì í gbà, ká acknowledge wọn, because ìyí tí ò fún yín lóyún lẹ lọ gbóyún fún yìí tó gbà. Ó ní ká máa béèrè why tí Daddy Florida ṣe ìkómọ fún ọmọ. Táwọn bá mọ̀ pé kì í ṣọmọ wọn ni, ṣé àwọn máa gbọmọ lọ́wọ́ ẹ̀? Ìgbà táṣìírí dẹ̀ tú pókè jẹ́ àṣẹ DNA, kí ló sá? So you should ask your gender ipe kí gender yín, your gender should stop láti máa gbé oyún olóyún, oyún Kúnlé, láti máa gbé fún Ṣọlá. Oyún Ṣọlá, ẹ má gbé fún Kúnlé. Tó bá lóyún fún Kúnlé, jẹ́ kí Kúnlé mọ̀ pé Kúnlé o, ìwọ ló lóyún o. Tí Kúnlé ò bá tiẹ̀ nígbà, jẹ́ kí Kúnlé mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń ṣe rádaràda lábẹ́ Gistlover yìí, ọmọ àlè ni wọ́n. Ìyá wọn ti gbọ́ ọmọ bàfọ́sùn ni. Òun ló dé kí kádàrá wọn padà sábúrú látàbí àfọwọ́fà ìyá wọn, bí tí ìyá wọn ti ṣòbò pẹ̀lú kiri. You understand? Torí ọmọ tó máa ń bí sí ìdílé mi tó kì í jẹ̀gbín, tó lọ lóyún fún wọn bẹ́ẹ̀ nídìílé tó kì í jẹ̀gbín, tó ò jẹ́ kó mọ̀ pé ó lóyún fún wọn, tó lọ gbé sí ìdílé tó ti ń jẹ̀gbín, tó bá fún ọmọ yẹn nígbín, ó máa bà ìrìnàjò ọmọ yẹn jẹ́ spiritually. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ìrìnàjò wọn ti bàjẹ́, tó ti bẹ̀rẹ̀ sí ní ràrí ayé, tó ń wọ́ndà káàkiri lọ́dọ̀ Gistlover. Àwọn tá ayé wọn ti bàjẹ́, association of aláyé bàjẹ́ ní follower Gistlover bó ṣe wà yẹn. Òun fúnra rẹ̀ náà, ayé ẹ̀ ti bàjẹ́. Òun fúnra rẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Àbí ṣé ọkùnrin la máa blame? Ọkùnrin tó gbóyún olóyún tó tọ̀, ṣé ìyẹn la máa blame? Àbí obìnrin tó lọ gbé oyún olóyún fọkùnrin? Sometimes we need to stand for men, justice for men. Yeah, ó yẹ káwọn platform kan máa wà kọ́ máa ṣe justice for men tó bá ti gbóyún ọmọ àlè wá bá.
Because ẹ̀yin olórí burúkú, you don't say the world is for the women alone, the women alone. Ẹ máa gbé oyún òṣì, oyún ìyà, oyún ẹ̀sín, oyún òfò tó yẹ kẹ́ bóyún kú. Àwọn oyún kan wà kò yẹ kẹ́ bí wọn, ó yẹ kẹ́ máa bóyún kú ní labour room ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, oyún burúkú, oyún àdánwò, ó yẹ kẹ́ máa bóyún kú labour room ni. Because ká nípa ẹnu ìṣó bóyún kú ń gbà yẹn, wọ́n á rò bóyá Ọlọ́run ṣèkà náà sì ó gbé ọmọ ọlọ́mọ, oyún kóyún, oyún àǹfààní lọ́wọ́ sẹ́yìn, ó gbé wá fún ẹni ẹlẹ́ni, oníkìyà bàbá ẹ̀ tọ́ wọ́n ń sàbálẹ̀. Challenges wádé, ìwọ́dẹ̀ ló gbé òbò àgbákò wá tí ọmọkùnrin yẹn wá padà sí Kòròdú, ó sá lọ, igi dá ẹyẹ fò. Wọ́n tún wá pàdé obìnrin alálùbáríkà tó tan ìmọ́lẹ̀ sínú ayé wọn, ó tún fẹ́ bring wọn down pẹ̀lú obìnrin yẹn. Ẹ wá ní ká lajúlẹ̀. Gbogbo yín tẹ̀ ń support ẹnu ìṣó, ẹ máa ṣòfò ọmọ ni. Àwọn ọmọ yín máa pàdé alágbàkò bí ẹnu ìṣó ṣe jẹ́ àgbákò. Àwọn ọmọ yín máa pàdé alágbàkò kàní. Torí ẹ̀ ń gbà mí, tẹ́ bá rọ́kùnrin tó bá sọ pé òun fún yàn lóyún, òun ò gbà, ó mọ̀ nǹkan tó ń ṣe. Mí kì í blame rán àwọn ọkùnrin tó bá sọ pé àwọn fún yàn lóyún, wọn ò gbà, because wọ́n mọ̀ pé àwọn kọ́ làwọn lóyún. Gbóyún mi kó dọ̀ràn, kó di wàhálà ni. Àwọn ẹ̀yin ọkùnrin ń ṣe jẹ́jẹ́ ayé tán. Tóbìnrin kan bá ti gbóyún òṣì wá, ẹ máa ṣe DNA test. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Àwọn ọmọ burúkú tí Gistlover ń breed yìí, oyún ọmọ àlè ló ń gbé wá o. Anybody bá ti ní jẹ́ follower Gistlover, ọmọ àlè ló wà lọ́wọ́ ẹ o. Anybody bá jẹ́ pé jẹ́ follower Gistlover, àwọn role model wọn, ọmọ àlè ló ń gbé kiri o. Ṣé tẹ bá ti náwó, tẹ ti nára, tó wá tó time àti bèrè DNA, ọ̀dọ̀ role model wọn ló máa ń sápá lọ bá, ìyẹn ló máa ń cover wọn fún DNA. Ìwọ tó bá ṣàti lóyún ọmọ àlè, ìwọ tó bá ṣàti lóyún ọmọ àlè, association of àwọn ọlọ́mọ àlè ni wọ́n. Wọn ò ní bàbá bàbá fọ́mọ wọn. Ọkùnrin ọlọ́kùnrin ló ń sàbá lẹ́yìn ẹlẹ́yin. Gbogbo kádàrá àwọn ọmọ wọn, ayé ẹ̀ ti bàjẹ́. Ìwọ tíyàwó ẹ àbí tí girlfriend ẹ bá jẹ́ follower Gistlover, ó kẹran wo, ó kàn máa ṣiṣẹ́ fóníṣẹ́ ni. Kó tó mọ̀ báyìí, wo ìrìn àjò ẹ bó ṣe máa dojúrú, torí ẹ ti sàbá lẹ́yìn ẹlẹ́yin, ẹ̀yin òṣì, ẹ̀yin òfò. Ṣẹtiri làákàyè wọn ò wá gbé pé kọ́ challenge ẹ̀. Kí ló dé tí wọ́n sá fún DNA? Àti bá ẹ bully Lizzy Anjorin, ó yá, ìwọ náà lọ ṣe DNA náà kàlẹ́ lẹ́nu ọ̀rọ̀. Ojú òkì tí wọ́n ṣe wáyé wọn lójú tì. Bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn, wọn kì í lójú tì. Wọ́n lè bẹ̀rẹ̀ sí ní bully ẹ̀, bully Lizzy Anjorin for good 6 years lórí ọmọ àlè tán tí wọ́n claim pé wọ́n bí. Ẹ̀rí sì pé wọ́n fẹ́ pa odindi ọmọ ọkọ. Wọ́n mú Florida, bó ṣe bí ọmọ yẹn báyìí lọ gbógun. Wọ́n mú Florida, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun tọmọ yẹn láti bó ṣe bí ọmọ ọkọ nìyẹn o, 100% ọmọ ọkọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bully ẹ̀ fún ọmọ àlè. Ẹni rú ẹ̀rí, wọ́n bully ẹ̀ fún ọmọ àlè. Àwọn ọmọ àlè, ọmọ àlè dúró, wọn bully ẹ̀, ṣùgbọ́n ọmọ ọkọ, ojúlówó ọmọ, 100% organic of Daddy Florida daughter, ọmọ ọkọ, wọ́n bully ẹ̀. Wọ́n ní ilé tó bá dùn tí ò bá tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ọkùnrin tó bá fẹ́ live long, tó fẹ́ enjoy fruit of labour, ẹni ọmọ àlè within you, ẹ lé wọn dànù, ẹ lé wọn pa, ẹ lé wọn dànù. No room for ọmọ àlè in your house. Hey, really? Only even the guy that spy on TikTok live. Imagine. Yes, yèyí mẹ́sàn gbé DNA tí wọ́n bọ̀ta náà. DNA yẹn, ẹ wo, ẹ bọ́ ẹ manipulate o. DNA yẹn ni yèyí mẹ́sàn kọ́kọ́ béèrè ńgbà yẹn wípé obìnrin tó bá mọ̀ pé òun bímọ fọ́kọ òun, àwọn nídìí DNA, tí gbogbo wọn fi kéyín sókè. Why will she ask for DNA? Ikú ló máa pa ìrandíran bàbá ńlá kú bàbá yín. Ìbínú yẹn mo fi bọ́ ta ń gbà yẹn pé kí ló dé tí wọ́n lè béèrè DNA test? Ṣe báwọn ló lọ́kọ́? Gbogbo àwọn obìnrin tó ń bímọ àlè kiri yẹn, àwọn náà ló padà lẹ kó pa bàbá Mohbad o. Tọ́ni bàbá Mohbad ń béèrè DNA. Ọmọ àlè pọ̀ Nàìjíríà. Ẹ̀yin ọkùnrin, má lọ ṣe DNA àwọn ọmọ yín. Tẹ́ bá ti rí obìnrin tó bá ti wà against bàbá Mohbad lórí DNA, ah, ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè, Ọmọ wọn máa àwọn ló máa padà ń pòwe pé ẹ gbogbo lọmọ, gbogbo lọmọ, àtọmọ ẹni àtọmọ ẹni, gbogbo lọ. Ẹ má dáhùn o. Bẹ́ẹ̀ tọ́mọ àlè tí yín ta ọ̀tọ̀ ní kẹfẹ́ single mother, kẹ́ mọ̀ pókè ó lọ́mọ lọ́wọ́ ẹ fẹ́fẹ́ ẹ get ṣẹ́rí. Ayé ọ̀tọ̀ ni pé òkè lágbájá yìí o, ó ti bímọ rí, mo mọ̀ pé ọlọ́mọ ni. Kò bá jẹ́ ọlọ́mọ kan, kò bá jẹ́ ọlọ́mọ méjì, kò bá jẹ́ ọlọ́mọ mẹ́ta, ayé ọ̀tọ̀ nìyẹn pé ọlọ́mọ ni ẹ́, mo fẹ́ fẹ́ ẹ tọmọtọmọ. Ṣé mo pé ayé ọ̀tọ̀ nìyẹn? Ayé ọ̀tọ̀ nìyẹn. Ayé ọ̀tọ̀ tún wá ní pé mo ti lóyún fún ẹ o, kó wá máa tọ́ oyún kọ́kọ́ lè rẹ̀ pé oyún lukúlùkù lọ́lọ́ gbé wá fún ẹ, oyún lukúlùkù lọ́lọ́ gbé wá fún ẹ. Be very careful, be very careful. Òun ló dífá fún Yèyé Mẹ́ṣọ̀ tí wọ́n fi ń sọ̀rọ̀ tán fi dákẹ́. Sometimes ara fẹ́ lòyàn pé we want her for peace, a fẹ́ kí ọkàn wọn balẹ̀, a fẹ́ kọ́ lùkèwé, ṣùgbọ́n ẹni tó bá wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń ta òun. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹni tó bá wọ bàtà ló mọ ibi tí bàtà tó ti ń ta òun lẹ́sẹ̀. If we are not in a shoe, forget about it. We can never understand her pain until you are in a shoe, until you wear a shoe and the shoe size you perfectly. Otherwise, you will not understand her pains. Because you just imagine ipe torí pé kí ọkọ mi o, torí pé kò sí lọ dó òbò ọmọ olóṣò kan o, kí ọmọ olóṣò yẹn wá fẹ́ máa borúkọ yín jẹ́. Ẹ tí understand? Put yourself in her shoe now. Now let me talk to the married woman now. Ẹ imagine pé ọkọ yín ó lọ dó olóṣò, olóṣò yẹn wá wò pé bóyá torí pé òun fẹ́ máa rí owó gbà lọ́wọ́ yín, kó wọn máa ba orúkọ yín jẹ́ lórí pé ọkọ yín do, ọkọ yín dẹ̀ help ẹ̀. How will you feel? Ẹ kàn fi category yẹn síbẹ̀.
Disconnected.
Ẹ ti get? Ṣé ọ̀rọ̀ mi yé yín? Now, Lizzy Anjorin is well known. She's a public figure, celebrity, not just anyhow celebrity o, celebrity that she's super rich and super successful. Kí ọmọ kò níran, ọmọ àfìṣẹ́ wò, ọmọ àfìṣẹ́ tán, ọmọ tó yẹ pé ìṣẹ́ inú ìṣẹ́ lọ bí sí, inú ìṣẹ́ ní ìyá ẹ̀ kú sí, kò sí ìtó là nínú gbogbo èso tó tara ìyá ẹ̀ jáde, tí wọn ò mọ ìtumọ̀ ọlá. Torí tí ẹ̀gbọ́n ẹ̀ bá là ní, àbábùrò ẹ̀ bá là ní, kò ní sọ pé òun fẹ́ fẹ́ni tó ti là, òun fẹ́ fà wálẹ̀. Ṣẹ́rí ọ̀là yàtọ̀, ọ̀tọ̀ ní kéèyàn lórúkọ, ọ̀tọ̀ ní kéèyàn lọ́lá o. On Facebook, I'm on Facebook, àwọn èèyàn ò rí mi. I don't know why. I don't know. Àwọn èèyàn ò rí mi because the viewers is not going up. I can see. I'm on Facebook Live. Mo mà wá ríre o. Mo wà live o. Yeah, daddy, ẹ káàsán sir. A lot of people don't wọn ò rí mi. Facebook ló ṣe bẹ́ẹ̀. I think they are flagging my page. I don't know. Kárí mo wọ̀ ní page mi ni màá gbà wọlé. I don't know why it's like that. I don't know. Mo wà live. Ṣé lórí Facebook? Ẹ wò, Zuckerberg ló mọ̀, olórí ibú ni, olórí ibú ni Zuckerberg. Tó bá lè wà lórí Facebook, adé ìgbà TikTok lọ. Èyí tẹ́ bá ti follow wa lórí TikTok, ẹ máa bọ̀ lórí TikTok.
Ẹ̀yin tẹ́ bá tí ì follow wa lórí TikTok, ẹ máa bọ̀, torí èmi mọ̀ kéèyàn wà live kó dẹ̀ gbé wá fún yín pé mi ì sí live, ẹ rí pórí ẹ̀ ti burú. Ẹ gbọ́, àwọn kan rí mi, àwọn kan ò rí mi. Ẹ yọrí pé viewers yẹn ò hard up ni, ó ń decrease ni. Àwọn kan láwọn ò rí mi. I don't know. I don't know. Ẹ̀yin tẹ́ ẹ rí mi, ẹ mọ aláwọn tí wọ́n rí mi lọ́ understand. Ẹ̀yin ò lè understand the pains wọn. Ṣe bẹ́ẹ̀ yín rí mi? Ṣe bẹ́ẹ̀ yín rí mi? Àwọn tó rí mi ńkọ́? So ọ̀rọ̀ tí mo ń sọ lọ, sometimes èèyàn lè wo pé, ah, èyí mẹ̀ṣọ́, you have been stressed, we want you to relax, ignore, but Facebook ní ignore, do this, do that. She is the one that wear the shoes and she need to keep explaining herself till àwọn abaniláyọ̀jẹ́ yìí keep shush. Ṣe rí, mò ń bọ̀, ẹ fún mi ní ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ṣé wà ní kí ló tẹ́ wà mẹ́nu jẹ́? Ó máa ń pa mí lẹ́rìn adé yìí ọlọ́, ó máa ń pa mí lẹ́rìn.
Connected.
Mo ti dé o, mo ti dé bí mo ṣe ń dé, mo ti dé bí mo ṣe ń dé. Yé, ẹ jẹ́ n jókòó. Next time, enter with the another page, not direct. Ṣé ẹ rí mi? Ẹ̀hẹ́n. No, I think it's Facebook problem. Facebook ní ọ̀dọ̀ wọn ni, ọ̀dọ̀ wọn ni. Ẹ jẹ́ máa bọ̀rọ̀ mi bọ̀. Ṣẹ́rí Yèyé Mẹ̀ṣọ́, she will keep talking and talking until everything dies down. But as you all can see, ó ti ń reduce. Tí Lizzy Anjorin ò bá stood on the ground, I won't lie to you, possibility wà kí èmi àti yín kárí wọn ká má lè kí wọn mọ́. Possibility wà kí èmi àti yín kárí wọn, ká gbọ́rúkọ wọn báyìí, ká pò ṣe é. Ẹ wo nǹkan tó ṣe fún Naira Marley tí ò sọ̀rọ̀. Ẹ wo nǹkan tó ṣe fún Naira Marley tí ò sọ̀rọ̀. Nígbà tí Naira Marley padà grant interview ní court, tó sọ̀rọ̀ ní court, tó lóun ò sí nílé, òun ò pa Mohbad, òun ò sí ń bẹ̀ ìgbà tó kú, wọn ò rọ́wọ́ òun bẹ̀. Ǹjẹ́ rí kí Gistlover kó wá padà dìbọn kẹ pé, "Ah guys, ẹ má bínú o, wrong information la gbọ́ o nípa Naira Marley o. Ah, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, Naira Marley, má bínú o. Ẹ̀yin èèyàn tẹ cancel ẹ̀, ẹ má cancel ẹ̀ mọ́, ẹ follow ẹ̀"? Kò sọ. Ìtumọ̀ ẹ̀ ni pé ẹni tí tiẹ̀ bàjẹ́ ni tiẹ̀ gbé. Ẹ ti get ìtumọ̀ ẹ̀ ni pé ẹni tí tiẹ̀ bá ẹ imagine ká ní Yèyé Mẹ́ṣọ́ ò sọ̀rọ̀, ká ní wọn ò sọ̀rọ̀, ṣé eléri ibú Gistlover ṣé ó máa padà bọ́ta pé à ẹnu ìṣó ò padà bímọ fún Mr. Lawali o, irọ́ ló wá pa o? Àbí ìwọ tó bá gbé blogger irọ́ láti fi bà tèèyàn jẹ́, tó bá dẹ̀ ti gbé òótọ́ fún ẹ, ẹ̀tọ́ ẹ̀ láti bọ́ta láti tún ẹni tó bà lórúkọ jẹ́ ṣe pé à Kò rí bẹ́ẹ̀ o. Ah, má bínú o. Tó lẹ̀ ṣe máa ń rí mi, blogger tó bá ti wà so mean, tán evil, I don't mingle with them. Wọ́n pọ̀ dáadáa lórí Facebook tí mi lè ever bá wọn ṣe láyé mi, because they are so mean, they are so evil. Wọn ò dẹ̀ kí ní ẹ like ẹ mọ̀, tẹ́ bá ṣe nǹkan gbà mí, ẹ̀rí ọkàn máa jẹ́ yín pé, ah, because mo dẹ̀ ṣe yóò dá o, àánú ẹni ẹ dẹ̀ ń ṣe mí o, ṣé mi ní ṣàtúnṣe báyìí? Tèmi bá ṣe nǹkan gbà mí, tí bá wò pé mo ti bínú jù, tára mi bá ti lọlẹ̀, mo máa ń reflect back lórí nǹkan tí mo ṣe pé, ah, ṣé mi ti rí àtìjú báyìí? Kò dẹ̀ kí wọ́n á ṣe bẹ́ẹ̀ yẹn o. Yà lọ tí yà lọ ṣàtúnṣe ṣàtúnṣe. Mo máa ń ṣe bẹ́ẹ̀ tí bá mọ̀ pé mo bínú jù, pé mi jẹ̀bi, ah, sorry, pé mo jẹ̀bi. Ṣọ́rọ̀ mi yé yín? Ṣe get? But Gistlover kò ní ever wá láti tún tèèyàn ṣe rí pé, ah, fake news tóun gbé yìí o, irọ́ ni o. Ẹ wá imagine ká ní Lizzy Anjorin ò sọ̀rọ̀, ká ní wọn ò máa sọ̀rọ̀ dé ní nǹkan máa tẹnu mọ́rọ̀. Ẹ imagine irọ́ tó ń gbé kiri yẹn, ó gbọ́kọ́, ó jẹ́ ó fọwọ́ lágbá ọmọ yẹn lójú, ó fìyà jẹ, ó ṣe gbá. Whereas olórí burúkú ọmọ tó gbogbo àgbá kò wá tọ́dọ̀ yìí, tó jẹ́ kí máa yẹn padà sí Kòròdú. Ìgbà tí àdánwò dé, wèrè ẹ sá lọ ni, kò dúró o. Ìtaláwà ló ń ṣe o, ìtaláwà àwọn bàbá yín là ń dó, òun ló ń ṣe. Olórí burúkú ọmọ òfò, ọmọ òṣì tán dáwó fún oríjì sọ̀bà lọ́sì bẹ̀rẹ̀ sí ní dáwó. Wọ́n dáwó fún gbà yẹn, kò là lórí ẹ̀. Wọ́n tún lọ dá Facebook blogger tán fi donate owó fún, platform bíi márùn-ún lọ́ fi dá owó fún lórí Facebook. Ẹ béèrè pé ibo lówó yẹn wà. Èèyàn ń pọwọ́ ẹkún kó fi rọjẹ̀ rìn, ó padà ta bra gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ó padà ta bra, ó padà ta bra gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ládùrú millions of naira ẹjọ́ torí pé wá fẹ́ ta bra, ṣé wá wọ́ọ̀tì ká bẹ́ odidi ọmọ ológo, ọmọ ológo tó bí sínú ògo, tó bí sínú ògo, ṣó wọ́ọ̀tì ká gbé lọlẹ̀? Ẹ wo ru Ẹ́sádọ́ọ̀gì bó ṣe wà yẹn. Ẹ́sádọ́ọ̀gì kò ní conscience, kò ní human feelings, ó dájú gan, ọyàn ọ̀dájú lọ́ fún mu, òbò ọ̀dájú lọ́ fi bí. Ìyẹn Ẹ́sádọ́ọ̀gì tẹ́ ń rí yẹn. Ṣe rí wọn kàn sí ń wòrán ẹ̀ àti àwọn association of people tọ́rọ̀ bí àwọn jọ ń ṣe, àwọn jọ ń ṣayọ̀, tọ́jọ́ ń ṣòṣì, tọ́rọ̀ bí àwọn pẹ́pẹ́ Lizzy Anjorin. Ṣe rí gbogbo yín yẹn, orí burúkú òun ló so gbogbo yín pọ̀. Torí mo wo association gbogbo yín, kò tí ì sí. Ṣe rí kíní yẹn lásán, ó máa ń jẹ́ kórìí mi wú wípé mo jẹ́ olólùfẹ́ Lizzy Anjorin, wípé òṣì, kádàrá òṣì òun ló connect gbogbo yín papọ̀, wípé nǹkan kan, kádàrá òṣì òun ló connect gbogbo àwọn association gbogbo yín papọ̀ tẹ́ ń ṣe rádaràda yẹn. Kò tí ì sí ìtógbérí tó Lizzy Anjorin nu gbogbo yín. Tí n bá rántí yẹn gan lásán, ó máa ń múnú mi dùn láyé ọ̀tọ̀ pé mi ò join ní ẹgbẹ́ òtòṣì, mi ò follow olòṣì, mi ò follow loser. Achiever ni mo tẹ̀lé. Loser ni gbogbo yín. Kò sí achievement kankan látijọ́ tí gbogbo yín ti bẹ̀rẹ̀ orí burúkú, torí burúkú ti so gbogbo yín papọ̀ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin. Orí bú ló so gbogbo yín papọ̀ tẹ́ ẹ̀ bá mọ̀. Látìgbà tó orí bú ti so gbogbo yín papọ̀, mi ò tí ì rí achievement ẹyọ kan báyìí wípé yes, ẹgbẹ́ dání tó ju ti Lizzy lọ. Àtẹ́lẹsẹ̀ Lizzy Anjorin gbogbo yín sì máa ń wà. Ṣé kí ni wọ́n tó gbé síta lọ́tẹ̀ yìí kò shock yín, kò bá yín lákọ, kò fi yín làkàlàkà? Ó máa fi yín. Olórí burúkú ẹ̀yin olòṣì tẹ́ ẹ ní kí Lizzy Anjorin máa kí ọ̀tá ẹ̀ congratulation. Gbogbo ẹ̀yin tẹ́ ganu sí mic ńgbà yẹn, ẹ máa ṣòfò ọmọ. Tẹ́ ẹ bá ganu sí mic pé kí ọ̀tá Lizzy Anjorin náà kí Lizzy Anjorin congratulation lórí California Paradise o, ẹ máa ṣòfò ọmọ ni o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èpè tó ti pa àwọn ọmọ yín kú tẹ̀yẹ̀ yẹn, èpè náà ló máa pa àwọn ọmọ yín.
Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ bọ́ta, ẹ ní kí Lizzy Anjorin kí aláṣẹ tì, congratulation. Aláṣẹ yọrí Lizzy Anjorin dẹ̀rẹ̀. Ẹ ní káláṣẹ tì í wá kí aláṣẹ yọrí Lizzy Anjorin, congratulation. Olórí ibú gbogbo yín, orí ibú lẹ gbé wáyé. Ẹ̀yin olòṣì tẹ́ sọ pé ẹ tó bá jẹ́ yìí ní Lizzy Anjorin ni ẹ ní congratulation, ẹ máa ṣòfò ọmọ, ẹ máa ráre ayé ni. Ẹ̀yin lẹ máa bow down fáwọn oppressor yìí o. Ìmọ́lẹ̀ ní Lizzy Anjorin, kò lè ever tẹríba fún òkùnkùn láéláé. Ẹ̀yin ni ẹgbẹ́ olókùnkùn. Ẹ̀yin lẹgbẹ́ òkùnkùn, ẹ̀yin náà lẹ máa bow down fúnra yín. Lizzy Anjorin have been fighting her battle and she have been won and she will continue to be winning. Ṣọ́rọ̀ mi yé yín? Tẹ́ bá sọ pé ẹ̀ní gbọ́, ẹ mọ bọ́ ṣe ń recruit èèyàn. Àwa gan-an máa recruit èèyàn láti máa fi kàńtà yín, láti máa fi dish nǹkan tẹ́ ẹ̀ ń fúnyàn, kẹ́yìn náà máa tẹ̀sí ẹ̀ wò nínú ayé yín. Ṣọ́rọ̀ mi yé yín? Nǹkan tẹ́ ẹ̀ ń dish out fúnyàn, ẹ̀yin náà máa tẹ̀sí ẹ̀ wò nínú ayé yín. Now, àìtí ìṣe pé ọ̀sẹ̀ kan, ẹ wá ń sunkún kiri, ẹ ń sunkún ìgbélẹ́nu vendor yín, ẹ sun kúkú ni, ẹ wá ń sun ẹkún kiri. Fóònù yìí dà? Mo tiẹ̀ fẹ́ wò bí akíní ti ṣe. Mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. How many hours lè wá fi ń review báyìí? Only please, madam, stop cursing. Why did I curse you? Pretty 05. Did I curse you? I want to know. Did I ever curse you? Abi you are one of the enemy? Ṣé you are you praying for your enemy? Pretty 05. Now, because you write it with respect, that is why I'm asking you a question. Are you praying for your enemy? Eh? Mo ń bọ̀. Ṣé yìí máa ń ṣàdúrà fáwọn ọ̀tá yín ni? Ó ṣe é pé àwọn ọ̀tá Lizzy Anjorin lè fẹ́ kéèyàn máa ṣàdúrà fún. Ẹ́ ó ṣe jẹ́ pé ọ̀tá Lizzy Anjorin lẹ fẹ́ kéèyàn máa ṣàdúrà fún. Ṣé ojú gbogbo yín fọ́? Tó bá ń comment, tó ń ṣépè fún wọn bẹ́ẹ̀ ni. You guys are many cursing her under comment section. Anywhere tó bá ti gbé fídíò Lizzy Anjorin, you go and curse her. Ṣé ẹ̀yin àdúrà lẹ́yìn ṣe fún wọn? Mo ń bẹ̀rẹ̀. Ṣé gbogbo bí tó bá ti cut fídíò Lizzy Anjorin, ṣé àdúrà lẹ́yìn máa ń ṣe fún bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn, ẹ máa ṣépè fún wọn lórí comment section. Tí Lizzy Anjorin ẹ̀yọ̀ kan ṣoṣo báwa wọn gbogbo yín tọ́kọ́ gbogbo yín papọ̀ tó ṣùrùgùdù ṣùrùgùdù tó wá wọn èpè kàkà tí ń kagún láyà léyìn lórí, ẹ máa sọ pé stop cursing, pé ó ti lè ṣépè jù. Ẹ fẹ́ ṣòfò ni àbẹ̀fẹ́ ráàrí ayé? Ẹni tó bá tún sọ pé stop cursing bẹ̀ yẹn, èpè ló máa pa, èpè ló máa pa. Gbogbo ibi tẹ́yìn bá ti ní fídíò Lizzy Anjorin, ṣé lẹ́yìn ṣàdúrà fún àbí? Gbogbo ibi kíbi tá a bá ti ní fídíò Lizzy Anjorin, ṣe bá àdúrà lẹ́yìn ṣe fún?